You for your grace of your love towards us. A yìn ọ́ fún àánú orúkọ rẹ nínú ayé wa. We thank you for grace of your spirit in our life. Ọpẹ́ fún oore ọ̀fẹ́ ẹ̀mí rẹ nínú ayé wa. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ́ Ísírẹ́lì gbàyìn. Wò la gbéga, Jésù gbọpẹ́, Jésù gbàyìn. A gbé ọ ga fún ohun tí ó ṣe lónìí, a gbé ọ ga fún ọwọ́ agbára rẹ̀. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Bàbá, agbójúsókè sí ọ, Jésù járe ọ. Náwó agbára rẹ jáde, náwó ògo rẹ jáde. A ó yìn ọ́, a ó gbé ọ ga. Jésù Olúwa wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Let's thank Him for the grace of His love towards us. Ẹ ká dúpẹ́ ìyanu èyí tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára Ọlọ́run nínú ayé ẹnì kankan lá ní àṣálẹ́ yìí. Olúwa o ṣeun fún iṣẹ́ rẹ̀ nínú ayé wa. Olúwa o ṣeun fún ọ̀rọ̀ rẹ̀ nínú ayé wa. We thank you for your grace of your love, fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa. We thank you. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé Olúwa o ṣeun, Ọlọ́run mi ò máa ṣe o. Ọlọ́run, mo yìn ọ́, Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, a fi ọpẹ́ fún ọ, Ọlọ́run, a yìn ọ́ fún oore ńlá èyí tí ìwọ Ọlọ́run ṣe nínú ayé wa, fún oore ńlá, fún oore ọ̀fẹ́ àti ìyanu tá a rí gbà sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò jẹ́ ojú ó tì wá, ọba tí ò jẹ́ ayé ó yọ̀ wá, ọba tí ò jẹ́ ká dẹni àgbégbìn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe o. Ìwọ tó pọ̀ nípa àtagbára ó ṣe. Ìwọ tó pọ̀ nípa àtagbára ó ṣe o. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Ìwọ la fi gbogbo ọpẹ́ yìí fún. Ìwọ la fi gbogbo ìyìn fún. Ìwọ la fi gbogbo ògo yìí fún. Gbogbo ọlá yìí ó yẹ ìwọ Jésù. Gbogbo ọlá yìí ó yẹ ìwọ Olódùmarè. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Let's lift our voice and just begin to bless him. Let's glorify the name of Jehovah God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore rẹ̀ nínú ayé wa. Jésù ṣeun. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣe. Thank him. Let's give that honor and praise to him. Ẹ ká fi ọpẹ́ fún nítorí pé ó ṣeun, nítorí pé àánú ẹ̀ dúró láéláé. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Oore rẹ̀ nínú ayé wa. Oore rẹ̀ nínú ayé ọmọ wa. Oore rẹ̀ lórí iṣẹ́ wa. Oore rẹ̀ ní ọ̀nà wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Ìwọ la fọpẹ́ yìí fún, ìwọ la fi ìyìn fún. Fọwọ́ agbára rẹ, fọwọ́ ògo rẹ, fọwọ́ ẹwà rẹ. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ògo fún ọ. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Olùgbàlà ó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Kábíyèsí ó ṣe o. Kábíyèsí, á fi ìyìn fún ọ. Kábíyèsí, á dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìyanu rẹ nínú ayé wa sẹ́. A gbé ọ ga fún ìṣẹ́gun rẹ. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì, a fọpẹ́ fún. A fi ìyìn ńlá fún. Jésù ó máa ṣe o. Jésù, á gbé ọ ga. Somebody lift your voice and begin to bless the Lord. Ẹnìkan gbóhùn rẹ sókè kó o yin Ọlọ́run. Ẹnìkan gbóhùn rẹ sókè. Ask the Lord, thank him for grace of God's love. Dúpẹ́ ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Ẹ ká dúpẹ́ ìfẹ́ Ọlọ́run fún ọ̀nà wa gbogbo. Ẹ ká dúpẹ́ oore rẹ̀ nínú ayé wa. Somebody thank him. Ẹnìkan gbéga lọ́wọ́lọ́wọ́. Ìkádàyàbà ṣéèkìtìlẹ̀bọ̀. Mozontori mozontilẹ̀bọ̀ kaba. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹni tó pọ̀ nípa tagbára. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ wọn. Èyí makaili masaida. Kìtórìmà usha tìrìmà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣeun. Ẹlẹ́dàá mi ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ẹlẹ́dàá mi ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ẹlẹ́dàá mi ó ṣeun. A wá fi ọpẹ́ fún ọ. A wá fi ìyìn fún ọ. Jésù ṣe. Ìwọ tí gbogbo ọpẹ́ yẹ. Ìwọ tí gbogbo ìyìn yẹ. Ìwọ tí gbogbo ògo yẹ. Ìwọ tí gbogbo ọlá yẹ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe fún ìrìn àjò inú ayé mi. Thank him for the journey of your life.
Thank him for the journey of your life. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ pé Olúwa ṣeun. Ọlọ́run, mo dúpẹ́ fún ìrìn àjò náà. Thank you, Lord, that you are with me, that you are for me. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe fún ìrìn àjò ayé mi. Jésù ṣe. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á mú ọpẹ́ wá fún ọ. Ọlọ́run á fìyìn fún ọ. Ọlọ́run á dúpẹ́ fún ohun tó ṣe nínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣe o. Jésù ṣe o. Olúwa ó mà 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 ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe o. Jésù ṣe. Àfihàn fún ọ. Àfihàn fún ọ. Agbé ọ̀gá. Agbé ọ̀gá. Agbé ọ̀gá. Agbé ọ̀gá. Agbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Can somebody thank him? Can somebody appreciate him? Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹnìkan fi ọpẹ́ fún Jésù. Fi ìyìn fún Olódùmarè yìí for all that he has done for us. Fún ohun tó ti ṣe nínú ayé wa. Fún ohun tó ti pinnu pé òun á ṣe. Thank him for all that he has done and for all that he will do in your life. Ẹ ká dúpẹ́ ohun tó ti pinnu tá ṣe o, that he has determined that he is going to do in your life. Ẹ ká dúpẹ́ fún oore oore ńlá èyí tí Ọlọ́run ti pinnu pé òun ó ṣe. Ẹ o yóò ṣe é. The counsel of the Lord will stand. Bẹ́ẹ̀ ni ó ní ìmọ̀ Ọlọ́run yóò dúró. Thank him for all that he have done. Fi ẹ̀mí ìmoore hàn. I want us to appreciate him. Ẹ ká fi ẹ̀mí ọpẹ́ hàn níwájú rẹ̀ fún ẹni tó gbà wá, ẹni tó pa wá mọ́, ẹni tó dá wa sí, ẹni tó kó wa yọ nínú ewu gbogbo. Ọlọ́run ò ṣe o. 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 Jésù ṣe. Ẹni máa Ísírẹ́lì, ẹ̀mí àwọn wòlíì ò ṣe o. Ọba tó pọ̀ nígbà tágbára, mo dá ọpẹ́ padà fún ọ ní orúkọ Jésù fún ìrìn àjò ayé mi yìí. Somebody thank him for the journey of your life. Fún ìrìn àjò ayé rẹ, fún ìrìn àjò ayé ọmọ, fún ìrìn àjò ayé ọkọ. Olùgbàlà ó ṣe o. Jésù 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 ṣe o. Dúpẹ́, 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 dúpẹ́. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Jésù ṣe o. Thank him. Lift your voice and thank him. Ẹlẹ́rù níyìn. Ògo yá. Ẹlẹ́rù níyìn. Bàbá àmọ́pẹ́ wá o. Ó ṣé o bàbá. Ó màmá ṣé o ẹlẹ́rù ní ẹlẹ́rù ní. Bàbá ó ṣé ẹlẹ́rù ní ẹlẹ́rù ní o alágbára gíga o bàbá ò ṣe tó ṣe lórí ilé mi o ṣé o bàbá màmá o ṣé o. Mo fẹ́ kó dúpẹ́ sẹ́ ẹlẹ́rù ni ọba tó pọ̀ nípa tagbára ni bàbá bóyá ọ́ o. Ó ṣé o bàbá ó màmá ṣé o ẹlẹ́rù ní Olódùmarè sẹ́ Alágbára gíga bàbá mi o. Ògo yẹ ọ́, kábíyèsí bàbá. Lẹ́rù ní mo mọpẹ́ wá Olódùmarè. Ògo yẹ ọ́, kò ṣe lórí ilé wa ni. Ó ṣé o bàbá, ó màmá ṣé o ṣé kábíyèsí. Ó ṣé o bàbá, ó màmá ṣé o ṣé Olódùmarè bàbá mi. Ó ṣé o bàbá, ó màmá ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Kábíyèsí, ó ṣé lórí ilé mi o. Kábíyèsí, ó ṣé o. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni bá mòore Jésù, kó bá mi gbé Jésù ga sẹ́. Ẹni bá mòore rẹ̀, kó bá mi gbé Jésù ga. Ọwọ́ rẹ̀ dàsẹ́. Ijó rẹ̀ dà níwájú Ọlọ́run alààyè yìí. Ọkàn pẹ́ rẹ̀ ń kọ́. Fẹ́ni tó ṣàánú ayé rẹ̀ ni mò ń wí sẹ́. Lórí ayé rẹ̀, lórí ayé ọmọ gbogbo. Ó pa ọmọ, ó dá ọ sí o. Ẹni bá mòrè Jésù, kó bá mi gbé Jésù ga sẹ́. Ẹni bá mòrè rẹ̀, kó bá mi gbé Jésù ga. Ọwọ́ rẹ̀ dàsẹ́. Ọba tó dá ọ sí kò jẹ́ kí ó rí bí ọ̀tá ṣe rò sẹ́. Ọ̀tá fẹ́ kó dojú lé dẹ̀lẹ̀ yányán, Ọlọ́run yóò jẹ́. Ọ̀tá fẹ́ ká ayé ẹni sọnù, kó má rí ayé ẹni mọ́, Ọlọ́run yóò jẹ́ o. Bóyá ó yá, dúpẹ́ lọ fún oore tó lọ́rùn ṣe nínú ayé rẹ̀ ni. Kábíyèsí, ẹni bá mòore rẹ̀, kó bá mi gbé Jésù ga sẹ́. Ẹni bá mòore rẹ̀, kó bá mi gbé Jésù ga. Mo yọ̀, Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀, ó yá dúpẹ́. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Ó ṣe lórí ọmọ o, ó ṣe lórí ẹbí o, ó ṣe lórí ilé, ó ṣe lórí ọ̀rẹ́, ó ṣe nínú ilé rẹ ní Olódùmarè ò mọ̀ ṣe. Kábíyèsí, ọpẹ́ ni mo mú wá síwájú rẹ ni. Ò bá dúpẹ́, ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run aláyọ̀, ọba tó pa ọmọ. Óyá óyá, mo ní mò ń yọ̀ ògo. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Alágbára gíga ṣá, Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Ó fún mi láyọ̀. Jésù ló ṣoore fún mi o. Óyá óyá, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Alágbára gíga, Jésù ló ṣoore fún mi o. Mo mọ́pẹ́ wá, mo mú yìn wá ní o. Ọpẹ́ Ọpẹ́ ìpamọ́, ọpẹ́ ìpèsè, ọpẹ́ ìdásí, óyá óyá. Gbọpẹ́ lórí ẹbí o, lórí ọmọ o, lórí aya, gbọpẹ́. Ọpẹ́ rẹ dà níwájú Ọlọ́run yìí? Gbọpẹ́. Mo mọ́pẹ́ wá, mo mú ìwá ní Olódùmarè sẹ́. Gbọpẹ́ lórí ilé o, lórí ẹbí, óyá óyá, gbọpẹ́ lórí ara rẹ ń kọ́, ọba tí òjò sunkún. Gbọpẹ́. Àmọ́pẹ́ wá mú ìwá ní. Gbọpẹ́. Ọpẹ́ rẹ dà, ọpẹ́ rẹ dà? Gbọpẹ́. Mo ní kó Lódùmarè kó gba ọpẹ́ rẹ ni mo wúṣẹ́. Gbọpẹ́ lórí ilé mi ò, gbọpẹ́ sà. Óyá óyá, gbọpẹ́ lórí ọmọ rẹ, gbọpẹ́ sà. Gbọpẹ́ lórí iṣẹ́ rẹ ńkọ́, gbọpẹ́ sà. Óyá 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 óyá. Gbọpẹ́ lórí ilé mi ò, gbọpẹ́ sà. Gbọ́ ayi masaida bakada yabakota yada. Gbọpẹ́ lórí iṣẹ́ rẹ ò, gbọpẹ́ sà. Ìtàyẹ́lì àbàkótó ríàbà. Gbọpẹ́ lórí ara rẹ, gbọpẹ́ sà. Gbọpẹ́ lórí iṣẹ́ mi ò, gbọpẹ́ sà. Gbọpẹ́ lórí ilé rẹ ni ò, gbọpẹ́ sà. Gbọpẹ́ lórí iṣẹ́ rẹ ni ò, gbọpẹ́ sà. Gbọpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Jésù, I thank you, O God. Jésù, mo yìn ọ́. Kábíyèsí, o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, kábíyèsí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé sẹ́? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ó, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó ju gbogbo ìṣòro lọ ó, ta la bá fi, bàbá, ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Inama osha tori amakita. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ o. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ o. Eli àmà orí àbá. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ o. Ọlọ́run sẹ́, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ o. Ọlọ́run, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ o. Ọlọ́run bàbá, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ o. Ọlọ́run ẹ̀mí mímọ́, óyá óyá óyá, Ọlọ́run tó Ṣídà kàdàyàbà. Alágbára Ọlọ́run tó jọ lọ́run lọ, tálábà fi ọ̀wé. Tó bá rí bẹ́ẹ̀ pé kò sẹ́ni tá a lè fi ogun ayé rẹ ṣẹ́ lónìí. Tó bá rí bẹ́ẹ̀ pé kò sẹ́ni tó lè fi wé. All your problem will come to an end tonight. Ó dandan ni, torí pé o ti gbé sókè. Òun ò lè gbéra ẹ̀ wálẹ̀. As you lift him up, ń bó ṣe máa rí nìyẹn. You can't lift him up and he pull himself down. Bẹ́ẹ̀ ni ìdí tó fi ní pé come with thanksgiving in your heart and praise before him. Bó o bá ti gbé sókè, kò gbúdọ̀ gbéra ẹ̀ wálẹ̀, kò tiẹ̀ lè gbéra ẹ̀ wálẹ̀ nípa ohun tó pè mí ẹ̀mí ìjẹ́ àbí kí ló ọ̀pọ̀lọpọ̀ míì tá èèyàn bá ń sọ̀rọ̀, ah, ẹ ẹ máa yìí ó lọ́gbọ́n, ó lóye, ah, ẹ̀wò kí lẹ̀ ń sọ yìí náà, ẹ kò mà dé rí bẹ́ẹ̀ o, kò mà dé rí bẹ́ẹ̀ o, ẹ kò mà dé rí bẹ́ẹ̀ o. But kò Ọlọ́run kọ́ ní tó fi gbéga ni. Tó bá wá gbéga, tó ti gbé, ah, ó lágbára ju ohun gbogbo lọ o. Ìṣòro ayé mi ó lágbára ju bẹ́ẹ̀ lọ o. Mo mọ̀ pé mú eléyìí ó tẹ̀ mọ́lẹ̀, ó tẹ̀rí ni. Àpapọ̀ mi lè tẹ̀rí o. Ah, kò lè sọ bẹ́ẹ̀. Mo mọ̀ pé wàá yanjú ẹ̀ léèrè torí pé tó bí agbára rẹ̀ ká. So you begin to lift him up, you begin to lift him up. He can never pull himself down. He say, "If I can be lifted up, I will draw men unto me himself." Tẹ́ bá lè gbé mi ga, if I can be lifted up, if Jesus can be lifted up, he said, "I'm going to draw men, draw men with signs and wonders, with great things." Ohun tó ní òun ó ṣe nìyẹn. Ó lè gbé ga pé Adéyanjú ni ọ́. Mọ̀ pé ogun ayé mi parẹ́ lónìí torí pé tó ti yìn ín, tó ti gbé, tó àkọ́kọ́ pé àṣejù bẹ́ẹ̀ lọ. Tí èèyàn lásán bá wò ó, if ordinary man tá ń jó wájú ẹ̀, àmọ́ ojú tá ń jó torí ẹ̀ wú, tó wú, tó wú, tó wú, gbà á, kí lélẹ̀ ilé pọ̀ jù. Tó ní béèrè tó fẹ́ jọ ọmọ yìí, béèrè tó fẹ́, ohunkóhun tó bá fẹ́, jó tó ń jó yìí, ó dáhùn lọ́rùn pé ohun tó bá fẹ́ ni kó sọ, kó ti gbàgbé. Even though tí bí ìjọba ohun gbogbo ẹ̀bẹ̀ máa fún ẹ, á fún ẹ lẹ́bìtì mélòó mélòó Ọlọ́run alààyè. When you lift him up and you do it with a sincere heart, pẹ̀lú ọkàn rẹ pé, and you are saying it, pé ajẹ́ kí n sà, Ọlọ́run ṣe tí yàn ń sà ó kò mọ ó sà, ó lè sà yẹn lè sà yẹn, kó máa parọ́, kó máa sà. And you are doing with a grateful heart, with heart of worship, and you ohun tó ń sọ, is that what you are saying in your heart? Bẹ́ẹ̀ ló ṣe rí inú ọkàn rẹ. Kò ní gbére ẹ̀ wálẹ̀ o, kò ní gbére ẹ̀ wálẹ̀ láéláé pé ìwọ lolùwòsàn mi, ìwọ lolùdáǹdè mi, agbára mi, ìwọ ní ìmọ̀ gbogbo. Òun ló fi pe Dáfídì bí ẹni bí ọkàn. It's not like David is a perfect man like that, but ó mọ ẹni tó jẹ́, ó sì mọ agbára rẹ̀, ó mọ ẹni tọ́lọ́run jẹ́. So he give that praise to him. He say, who is like unto you? Ta la fẹ́ fi ìwọ Ọlọ́run wé? Ẹ ìwọ tó ju gbogbo gbogbo lọ. Ẹ o, ah, Ọlọ́run sọ pé bí mo ṣe máa ṣe ló sọ yẹn o, bí mo ṣe máa ṣe ló sọ yẹn o, ẹ o, bí mo ṣe máa ṣe ló sọ yẹn o. I want to lift him up and thank him. Ọlọ́run, mo gbọ́ ọgbà torí pé agbára rẹ̀ ká. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ yìí, Ọlọ́run, mo dúpẹ́ pé o ti mọ̀, mo dúpẹ́ pé o ti ṣetán láti ṣe fún mi. I thank you that you are able to do it for me and you going to do it. Wàá ṣẹ́nu ayé mi, wàá ṣẹ́nu ọ̀nà mi. Lift your voice and thank him. Ah, makado lima ashata labrando siketeli me bukablendo plendo sikelebo bakando lima esa ketaya la karoba kutaka. Ọlọ́run tó lágbára. Father, we thank you. You are bigger than what people say. You are bigger than what I see. Ojú ohun tí mò ń gbọ́ lọ o, ojú ohun tí mò ń rí lọ, ojú ohun tí mò tó ń sọ nípa mi lọ, torí pé agbára rẹ ká. Mọ̀ pé lónìí, I thank you that you visit me. Àtàgbé wọn mo ní pé ọ̀rọ̀ sọ pé aláàánú ni ọ́. I thank you that you are merciful God. I thank you that every Jericho of my life will crumble. Gbogbo Jericho, gbogbo ògiri nínú ayé mi yóò wó lulẹ̀ yányányá. Somebody thank him. Give that praise to him. Exalt Jehovah God. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. À ẹ sọ fún Ọlọ́run tẹ́ bá rí mo ti ṣe sí ọ, èyí tó yẹ pé ìyẹn certainty ni, real òtítọ́ ni, that is true. That's certain, yeah.
A ṣẹ̀ sí wọn gbà mi ò máa ń dẹ́ṣẹ̀, mi ò ń ṣẹ̀ṣẹ̀ ń tèmi o, ọmọ dáadáa ni mí. Irọ́ ni gbogbo ẹ̀ o. Ó ní tó bá sọ pé kò sí ẹ̀ṣẹ̀ kan fún ẹni tó ń sọ ohun tí Bíbélì ń sọ fún wa ni pé you making the blood of Jesus not be relevant, pé mi ò lẹ́ṣẹ̀. So you make the blood of Jesus not irrelevant. Ohun tí scripture yẹn ń sọ ni pé ohun tí Jésù ṣe yẹn kò make sense fún mi. So mi lẹ́ṣẹ̀. Bí gbogbo wa láti ṣẹ̀. Ìdí tọ́lọ́run fi kú, torí pé ènìyàn ṣẹ̀, Ọlọ́run fi kú nìyẹn. Ohun tí Jésù fi kú nìyẹn. So ẹ máa sọ pé òun ò lẹ́ṣẹ̀, pa èmi ń ṣe lẹ́ṣẹ̀ ń tẹ̀ òun. Ó sọ pé ohun tí Jésù ṣe kò worth ẹ̀ fún òun torí pé I'm living right. Ṣùgbọ́n ẹni tó bá mara ẹ̀ ń pa ohun tí Jésù ṣe fún òun ẹ̀ ó tó, ó tó, ó san gbèsè fún mi. Ó ní kémi máa lọ, òun dúró, ó ní kémi máa lọ. Ó ní kí wọ́n á gba orí ọ̀fẹ́. Gbà tó parí ẹ̀, ó ní gba ìyà yẹn, mo ti san òmìnira, òmìnira yìí gbà á. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. I am a sinner. Ọlọ́run, mo ti ṣẹ̀. I am a sinner. Ṣàánú fún mi. Ọlọ́run, nínú àánú rẹ, ṣàánú fún mi, ṣàánú fún mi. Ó ní blessed is the man that not the Lord did not impute iniquity in him. Ó ní ìbùkún ní ọkùnrin náà èyí tí Ọlọ́run ò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Báwo ni Ọlọ́run ṣe ní ka ẹ̀ṣẹ̀ sí yẹn lọ́rùn? Ìgbà tí ìdáríjì bá wà ní o, ìgbà tí ìbá béèrè ìdáríjì ní o. Bẹ́ẹ̀ ni, ìgbà tí you look unto him for forgiveness, ibẹ̀ ni Ọlọ́run fi ní ka ẹ̀ṣẹ̀ yẹn sí yẹn lọ́rùn o. Ó ní ìbùkún ní ọkùnrin náà tí Ọlọ́run ò ka ẹ̀ṣẹ̀ sí. He said, blessed is who his transgression is forgiven. Èyí tí ẹ̀ṣẹ̀ rẹ̀ tá a dáríjì, Psalm 32. Who his sin is covered. Èyí tí a bo ẹ̀ṣẹ̀ rẹ̀. Ohun tó lè bo ẹ̀ṣẹ̀ èèyàn ní ẹ̀jẹ̀ Jésù. That's only thing tí Ọlọ́run ò fi ní wò ọ́. That's the only thing that can cover me and you, that God will not see you. Tí òfin ní rí ọ, tí òfin ní rí ẹ̀ṣẹ̀ yẹn, òun ní the righteousness of Jesus that was input in me. Ẹ o, òdodo Jésù tá a gbé wọ èmi, olódodo lòun, wọ́n á gbé òdodo rẹ̀ wọ èmi, so kò rí èmi mọ́. Jésù ní rí ẹ o. That is in iniquity, that God is iniquity is covered. Èyí tá a ti bu ẹ̀ṣẹ̀ rẹ̀. And always come only bó ṣe máa wá ní pé in through the repentance of heart and forgiveness through Jesus Christ. Confessing the sin, repenting of heart, confessing the sin and accept the works of Jesus Christ. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí lónìí and cleanse me from my sin. He said, blessed is the man who is the Lord imputeth not iniquity in it, and who is spirit there is no guilt. Oh, makaya mayaba. Ó ní ìbùkún Ọlọ́run tọ́lọ́run ò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn o. Ọlọ́run ò ka ẹ̀ṣẹ̀ yẹn, ó fojú fò ó. Ìyàmà àṣàtà ó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Òótọ́ ni ohun tí Ọlọ́run bá ń sa ẹ̀mí ẹ̀ṣẹ̀, ah, àlèlè ní jẹ́ bẹ́ẹ̀ o, àlèlè yáyáyá, eré tètè. Tolúwa bá ń sa àmì ẹ̀ṣẹ̀, ah, kò sẹ́ni tó lè dúró. Tí Olúwa bá ń sa ẹ̀mí, ó ní tí Olúwa bá sa àmì ẹ̀ṣẹ̀, ta ló lè dúró? Tó bá bẹ̀ sí sọ pé àbóyé ṣe yẹn, tó bá bẹ̀ sí judge wa according to that, kò sẹ́ni body. Èmi gan tí mo jókòó yẹ, ah, number one, tó bá ń sa àmì ẹ̀ṣẹ̀ yẹn o, ẹ o, tó bá ń sa àmì ẹ̀ṣẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, torí pé kò ró, kò ró, kò ró ni o. Ọlọ́run ò ró ló fà á o. Kò ró, Olúwa kò ró. Tó bá ró, nǹkan dé o. Tí Ọlọ́run bá ro ẹ̀ṣẹ̀ wa, ah, nǹkan ti dé. Ṣùgbọ́n kò ró, kò ró, ó wá ń tọ́jú rẹ̀. Kò sọ pé kó tọ́jú ẹnu ẹ̀ṣẹ̀ náà pé kéèyàn kú sínú ẹ̀ṣẹ̀ o, ó ti o, ó fẹ́ kí ẹlẹ́ṣẹ̀ ronú pìwàdà, ṣùgbọ́n kò ró ló fi ń tọ́jú wa. Ó ń tọ́jú wa, kò ro ẹ̀ṣẹ̀ yẹn. Being a father, he knows. The Bible told us, ó mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni wá. That's the scripture, Psalm 103, that he knows pé ẹlẹ́ṣẹ̀ ni wá. Ó mọ̀ bẹ́ẹ̀ pé, but that's not an excuse before him. Kí èèyàn dúró sórí yẹn pé ẹ ó ti mọ̀ pẹ́lẹ́, Ọlọ́run ti mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni mí náà, Ọlọ́run ti mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni mí, kí wọ́n máa ṣe tó wù mí lọ. Ohun tó lọ́run sọ kọ́ nìyẹn o. Pé Ọlọ́run ti mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni mí, kí nǹkan máa ṣe lè tó wù mí lọ ni. Ó tí o, ó tí o, ó tí o. Tàpẹ́ ẹni tó bá ń gbégbé ayé yẹn kò tí ì mọ̀ nìyẹn. Ẹni tó bá sọ pé ẹ mo kàn lè ṣe nǹkan tó wù mí, I don't believe that me, pé I can do anything I want, Ọlọ́run á dẹ̀ dáríjì mi, máa kọ́ ṣe nǹkan tó wù mí. Á dáríjì ẹ lóòótọ́, Ṣùgbọ́n rántí pé ẹnìkan náà ó ń ṣọ́ Olúwa ẹ̀, ẹnìkan náà ó ń ṣọ́yàn, ó ti Sátánì fúnra rẹ̀. Sátánì, ẹ pé orúkọ Jésù. Olúwa, dáríjì mí, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, yà mí sí mímọ́. You see, as far as east from the west, Psalm 103 verse 12, that he has removed our sin, our transgression. As far from east to the west, he has removed our transgression from us. Look at what it says in verse 13. Like a father, bí o bàbá, pitieth his children, so the Lord pitied them that fear him. Ẹni tó bẹ̀rù ẹ̀. So ìbẹ̀rù láti kọ́kọ́ wà. Ẹ pé kí ló fẹ́ ṣe, kí lọ́lọ́run fẹ́ ṣe? Kò sí nǹkan tó Ọlọ́run á ṣe náà. Ọlọ́run lè ṣe anything fóun. Ẹ ó ní ẹni tó bẹ̀rù rẹ̀, he pitied them, tó wo ẹ̀ṣẹ̀ yẹn pé, ah, ẹ̀ṣẹ̀ rí o, mo tuntun ṣe o, Olódùmarè. Ah, kí lélẹ̀, kí lélẹ̀, Olódùmarè? Ẹ o, ẹ tó bẹ̀rù Ọlọ́run pa, Ọlọ́run, ah, kí ni mo ṣe wájú ẹ o? Kí mo tún ṣe, Olódùmarè? Mo ti bu èròkèrò yóò dá o, Olódùmarè. Olúkàkùn mílẹ̀ tó ń ṣe. Hallelujah. Ẹ pé orúkọ Jésù. He said, as a father pitieth his children, for he knoweth our frame, he remembereth that we are dust. Ó máa ń iyẹ̀pẹ̀ ni wọ́n, iyẹ̀pẹ̀. Ọlọ́run máa ń rántí pé, ah, that's why he's so patient with us. That's why Ọlọ́run kò kí ń èèyàn lè, there's a repercussion of sin, ṣùgbọ́n Ọlọ́run ò dédé ń fọ́ etí èèyàn pé, ah, eléyìí tó ṣe yẹn kó ti là ń bá olú ẹ̀. Ó ní patient á dùn pé ronúpìwàdà, fi kíní ilẹ̀ náà, kí ló ń ṣe ẹ́ náà, wọ́n ọmọ yìí náà, mi ì fẹ́rù nǹkan báyìí, mi ì fẹ́rù nǹkan báyìí, kí ló wá ń ṣe? What are you doing? Ilé yóò yẹ. You remember, dáríjì náà, á ní sùúrù, àti má jẹ́ kí n bínú. Ìdí Jésù fi dé náà ni pé ó ń dúró dè wá ká lè ronúpìwàdà. Ohun tó mú tí Jésù fi dáwọ́ dúró nìyẹn tí ò tí ì dé látijọ́ yìí o. Ó ń fún èmi àti ẹ ní chance. Ah, ẹ ṣe kẹ́ ẹ lè ṣe dáadáa, torí ó mọ gbẹ́nkú gbẹ́nkú tó ń bọ̀. Ọlọ́run ọgbọ̀n kò fẹ́ kí ẹnì kankan kú, torí ó mọ̀ yà pé ìyà yẹn kò sí, no turning back ni o. Tí ó bá yí ojú other side yẹn, no turning back ni ẹ o. The furies of God tó bá unleash yẹ, ó ti mọ̀ pé no turning back ni. So he waited, jẹ́ kí n ṣàánú fún wọn, ẹ jẹ́ kí n dáríjì wọn, jẹ́ n dáríjì wọn. Ìwọ náà má ṣe kí ni kí ló ń ṣe, kí ló ń ṣe, ìwọ ọmọ yìí? Má jẹ́ fún ẹ ní ìfọ̀rùn. Hallelujah. Ṣùgbọ́n tí yóò bá gbọ́ kẹ́yìn náà, ìfọ́rùn ń bọ̀ o. Lélẹ̀ tó fẹ́ràn, ẹni tí Ọlọ́run fẹ́ràn á fún ní ìfọ́rùn. Eléyìí tí ò fẹ́ràn á filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀ nú ẹ̀ṣẹ̀. Romans chapter 2 talks about it pé ah, á filẹ̀ sínú ẹ̀ṣẹ̀, pé kí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ ṣe nìyẹn o. Ó ní ó fi wọ́n sílẹ̀ nínú ìríra wọn, ó fi wọ́n sílẹ̀ torí pé wọ́n gbọ́ Ọlọ́run nínú ìmọ̀ wọn. He leave them to their sin. Okay, bá jẹ́ pé I did not cover you, máa ṣe lè tó ń ṣe lọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Wash me in your blood, cleanse me, purify my heart. Yá ọkàn mi yìí, bá mi yà sí mímọ́. Ẹ pe orúkọ Jésù. Ai makaili masaida, orúkọ Jésù rárá. Olúwa, yà ọkàn mi sí mímọ́. Purify me, sanctify my heart. Yà ọkàn mi yìí. Utayeye makuta kalaba. Somebody pray. Sanctify my heart. Olúwa, yà ọkàn mi sí mímọ́. Olúwa, yà ayé mi sí mímọ́. Sanctify me. Somebody pray. Sanctify my thought. Remember, gbogbo ìṣe inú ọkàn ló ti máa ń jáde o. That's the battle of our life. That's why the battle lies inú ọkàn. Iyama yaba yaba. That's why Satan is after that very soul. Ní kàbàrọ́pà tẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ lòbrẹ́ndò tó. Olúwa, gba ọkàn mi lónìí. Somebody pray. Olúwa, gba ọkàn mi, ọkàn mi yóò jẹ́ tiẹ̀. Ìyá yàyàbà lòsontolimekẹtẹlẹbọ màkó pradota yìí lezontolimekẹtẹlẹbọ raparo bàtẹ́kàtà lèkẹ́ntòrìmẹ́kẹ́tàlíbò. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Olúwa, gbà mí. Last Sunday we were talking about salvation, salvation, and yesterday I was just pounding, looking at it. And there are many theory. I don't want to go there. I don't want to go to any theological thing. I know it's a division. There's Between even the Christendom, there's a two the different theory and theological aspect where people believe there's some scripture holding you, there's some scripture, let it go. Scripture me also, but all is true. So I don't want to go there. But I was just pounding on it. Ohun tó Olúwa kọ̀ sọ fún mi rè pé ohun téèyàn bá ní, ohun téèyàn bá ní ló máa ń sọnù. Ohun téèyàn ò ní kò lè sọnù. Tàbí ìgbàlà, téèyàn bá ní ìgbàlà, ẹni tó ní ìgbàlà, ẹni tó ní ìgbàlà ló lè sọ nǹkan nù. Ẹni tó ní nǹkan ló lè sọ nǹkan nù. Nǹkan téèyàn ò ní kò lè sọnù. So ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ní, so that's ohun tó Olúwa sọ fún mi nìyẹn o, pé ìgbàlà, salvation, salvation, ohun téèyàn bá ní, tí n bá ní owó, pé kí mo ní dọ́là, dọ́là yẹn ló lè sọnù tí mo ní. Ẹni tí ò ní dọ́là kò lè sọ pé òun sọ anything nù torí pé kò ní. So ṣùgbọ́n ẹni tó bá ní ìgbàlà kò lè sọnù. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ rò pé òun ní, ṣùgbọ́n kò ní. That's another thing. Ní téèyàn ní, I hope you get what I'm trying to say to you, pé ẹni tó nǹkan téèyàn ní ló máa ń sọnù. Nǹkan tí yóò ní, báwo ló ṣe fẹ́ sọnù? Torí mi ní nà. So báwo mo fẹ́ sọ nǹkan tí mi, ah, mo sọ nǹkan nù, mo sọ nǹkan nù. Kí ló sọnù? Kí ló sọnù? Ẹ̀ ṣé o ní? Ah, mi, ah, ó ní, ah, oh, mi ní already. So kò lè ṣe é sọnù torí kò ní. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ rò pé ọ̀pọ̀lọpọ̀ ní, ṣùgbọ́n kò ní. Ṣùgbọ́n ẹni tó ní kò lè sọnù. Ẹni tó ní kò lè sọnù. Ẹni tí ó tó rò pé òun ní kò ní ní kò ní already. Ẹni tó rò pé òun ní kò ní, kò ní ìgbàlà yẹn. So kò sọ nǹkan kan ní, ó kọ̀ rò pé òun ní nǹkan, so ní nǹkan tó sọnù. Àfẹn tó ní already. Hallelujah. Ṣùgbọ́n ẹni tó ní tọ́lọ́run ti fún, Bíbélì sọ pé kò sóhunkóhun tó máa gbà lọ́wọ́ òun. Ẹni tí Ọlọ́run fún ní ìgbàlà yẹn, Jesus said, "Oh, my Father is able to keep them. No one, even èṣù, kò lè gbà lọ́wọ́ bàbá òun torí pé ẹni tó ti ní nìyẹn." So ọ̀pọ̀lọpọ̀ ó rò pé òun ní, ṣùgbọ́n kò ní. So kò lè sọ nǹkan kan nù. Ntí èèyàn ní ló máa ń sọnù. Ntí yóò ní kò lè sọnù. Only my Father is able to keep them. No one will snatch them away from my hand. Kò sẹ́ni tó máa gbà á. Èṣù gbọ́ngàn ò lè gbà á. Èèyàn gangan, ẹni yẹn gan ò lè gbà rẹ̀. Bẹ́ẹ̀ ni. So ẹni yẹn gan, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ rò pé òun ní, ṣùgbọ́n kò ní. So ó máa sọnù, kò ní already, torí nǹkan tó kí ló fẹ́ sọnù? Kò ní nǹkan tó sọnù. Ẹ pé orúkọ Olúwa, gba ọkàn mi là. Ẹ pé orúkọ Jésù. Olúwa, gba ọkàn mi. Olúwa, gba ayé mi là. Fún mi ní ìgbàlà rẹ̀. Ẹ o, ẹ pe orúkọ Jésù, gba ilé mi là. Fún ilé mi. Ó sọ fún Sakios, ó ní, "Sákẹ́rù, ìgbàlà wọnú ilé rẹ o." Ẹ pe orúkọ Jésù. Ìgbàlà Ọlọ́run wọnú ilé mi wá. Ìyáyà màkàìlì màsáìlà. Mo rò pé ọkàn rẹ pòǹgbẹ fún sẹ́. Àìlè mẹsẹ̀kẹ́tẹ̀ bí orúkọ kò yẹ pé kọ́lọ́run fún wọn ní ìbùkún is that all after ohun tá à ń gbàdúrà fún, tàbí àṣeyọrí nìkan là ń béèrè fún. Ah, that person is a loser o. Ẹ bí orúkọ Jésù. Ìgbàlà Ọlọ́run wọnú ilé mi wá. Ilé àmàkáìlì mẹsàìlà. Bó ṣe wọnú ilé Sákéòrù lọ, ó màkáìlì bá, bó ṣe wọnú ilé tó ṣe wọnú ilé Cornelius lọ, ìnáyà ìgbàlà Ọlọ́run wọnú ilé ẹ̀ lọ. Ìnà màkó blado pẹ̀lísẹ̀tẹ̀ lẹ́pẹ́. Tó bá wọlé, èṣù gangan ò lè gbà lọ́wọ́ rẹ̀. Tó bá lè wọlé ìkàtà, ìwọ gan ò lè bára rẹ. Ìkẹtẹ́lì mẹ́kọ́ pẹ̀lú ṣàtà bí orúkọ Jésù yèkételebo. In Jesus' name we pray. Ohun tí mo wá ń sọ ni pé salvation is of God. Ohun tí mo ń try to sọ ni pé salvation, ìgbàlà, Ọlọ́run ló ní. I believe tọ́lọ́run bá gbẹ̀, ó gbẹ̀ ẹ́ nìyẹn. Ṣùgbọ́n the only thing, ìjẹ́ Ọlọ́run ti gbà yàn? That's another question. Ibi tí mi ò dúró lórí yẹn, that's my own theological aspect. Ìjẹ́ that person is saved already? Torí nǹkan tí èèyàn nílè yàn ń sọnù, nǹkan tí èèyàn ò ní kò lè sọnù. Ibi tí mo dúró lé lórí nìyẹn o. Hallelujah, praise the Lord. Bẹ́ẹ̀ ni, ohun tí èèyàn ní ló ń sọnù, ohun tí ò ní kò lè sọnù náà. Báwo lè ṣe fẹ́ sọnù? Kò ní náà. Ohun tó ní ni ọ̀pọ̀lọpọ̀ ò ní, ṣùgbọ́n kò ní nǹkan kan, kò ní nǹkan kan. Oníbíbí sọ pé ọ̀pọ̀lọpọ̀ yóò wà ní orúkọ rẹ̀, Mi ì mọ ẹ́ rí náà, ò ní nǹkan kan already. I don't know you. Workers of iniquity, get away from me. Torí kò ní nǹkan kan, ó rò pé ó ní ni, ṣùgbọ́n kò ní nǹkan kan. I thought you thought you have it, but kò ní. Ó rò bẹ́ẹ̀ ni. A ní ṣe lásán in the name of Jesus. Can I hear that amen where you are? Ayé rẹ ò ní ṣe lásán. And you only come by believing in him. Ó simple pé ó lé náà, báwo ló ṣe rí? Ọkàn ni. How do you know that you have it? What are your, kí ló jẹ́ your thirst? Kí ló ń jẹ́ òǹgbẹ? Ìbẹ̀lẹ̀ yẹn àti kàn pé ǹjẹ́ mo ní ìgbàlà? Kí ló ń jẹ́ òǹgbẹ? Òǹgbẹ ìbẹ̀lẹ̀ yẹn àti kọ́ mọ̀. Kí ló ń jẹ́ òǹgbẹ èèyàn? What are those things that you are thirsty for? Ibi tí yẹn àti kọ́kọ́ mọ̀ ọmọ ìgbàlà nìyẹn. Kí ló ń gbẹ́ ló ń gbẹ? Lóòótọ́, no, sanctification is a progressive thing. When we get to heaven, we are totally going to be sanctified. No, wọ́n bá dé ọ̀run, totally sanctified. It can happen instantly and it can happen simultaneously in our heart. But how do you know? It's what your thirst. Kí ló ń òǹgbẹ wo ló máa ń gbé ọ́? So that how you know what is in your mind. What are you thinking? Kí ló máa ń mú ọ? Lóòótọ́, you have a shortcoming, you can have a shortcoming, those things, but what are those things? When you find yourself in it, how grieved are you? Not are you boastful of our sin, or we bow before the Lord, we cry before the Lord that we need the help of Him. Remember, He knows that you are flesh. You know that you are a human being. He has told us in Psalm 103 about it. Ó sọ nípa ẹ̀ fún wa pé mo mọ̀ pé you are dust. You know that. But truly, as God knows that we are dust, what are those things in your heart? Bí tí àti wọ́n mọ̀ pé ìjẹ́ ìgbàlà ti wọnú ọkàn mi tàbí ò ti wọnú ọkàn mi. Ìgbà tó bá gbọ́rọ̀ Ọlọ́run, how or ohun tí Ọlọ́run, the things of God, báwo ló ṣe mú ọ lọ́kàn? Kí ló ń sọ yẹn? Wọ́n àdá wọn ló ń jọ nonsense. Wọ́n mà ní kẹ́ àdáríjì níbo? Àdáríjì wo ni? Níbo nǹkan tí kò máa gbẹ̀sùn, kò sẹ́ni tó lè bá mi sọ. Ọlọ́run ọgbọ́n lè bá mi sọ. Ọ̀rọ̀ Ọlọ́run sọ, wọ́n sọ Bíbélì fún wa pé Bíbélì sọ báyìí pé ká má, Bíbélì nìyẹn o, ẹgbẹ́ yẹn sẹ́gbẹ̀ẹ́. Ọlọ́run má jẹ́ má ṣe tèmi. Or you still, Ọlọ́run Bíbélì, oh my God, ó tẹ̀ tí wàá mú mi báyìí tó ti wá sọ̀rọ̀ Ọlọ́run fún mi, kí n máa ṣe, kí n máa fẹ́ ṣe báyìí mọ́. Ó ti bá mi sọ̀rọ̀ Ọlọ́run, kí n máa fẹ́ ṣe. Ó sì ó jọ̀wọ́ rẹ̀ fọlọ́run. That's how you know that pé ìgbàlà ti wọnú ọkàn rẹ̀. That's how you know things that you know in your heart. Bí yẹn ṣe máa mọ̀ pé ìgbàlà wọnú ọkàn rẹ̀ nìyẹn. Ìfẹ́ Ọlọ́run. You see, the zeal of the Lord have consumed me. Bẹ́ẹ̀ ni, ìyẹn lè máa lọ church, kò matter, ó lè máa fò sókè o. That's kò matter, ìyẹn mean anything. Ó lè má ní nǹkan kan. Bẹ́ẹ̀ ni, torí Ọlọ́run mọ ọkàn, ó mọ ọkàn everybody. Èmi tí mo jókòó sí, ó mọ ọkàn mi. Èèyàn wojú, ó mọ̀, so a lè deceive ẹ̀, so ó rí ọkàn everybody. Ó sì mọ ohun tó ń bọ̀, ó mọ gbogbo, ó mọ ayé Olúwa ẹ̀, ó mọ wájú, ó mọ gbogbo ẹ̀. Ẹ pé orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa, have mercy on me. Ingaya bakusha ketelebo. Bí orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Somebody open your heart to God. Olúwa ṣàánú fún ayé mi. Ayé mi ìjọra àánú gbà. Somebody pray. Olúwa ṣàánú fún ìpín mi. Ìpín mi jọra àánú gbà. I want to begin to lift your voice. Olúwa ṣàánú fún ọ̀nà mi. Ọ̀nà mi jọra àánú gbà. Olúwa ṣàánú fún ayé mi. Can we pray and tell the Lord? Ṣàánú fún mi, Ọlọ́run. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Can we pray? Orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Lórí ilé mi, ṣàánú fún mi. Lórí ọmọ mi, ṣàánú fún mi. Àní béèrè fún àánú yẹn ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ọ̀nà là o, ọ̀nà là, ọ̀nà là o, ọ̀nà là, ọ̀nà ire là kò mí o, ọ̀nà là, ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Kò síbi tí èèyàn fẹ́ lọ láyé tí ò ní gba ọ̀nà.
There's no way that you want to go in life that you will, pé o fẹ́ lọ ìlú èbó gangan, ọ̀nà wà lójú òfurufú. Pilot kò dédé fly anyhow pé níbo lẹ́ ń lọ? I'm just flying anyhow. Níbo? Ẹ ti mọ ohun tí ó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, kò síbi tó fẹ́ lọ. Ah, mo fẹ́ lọ sí Baltimore ni o, mo fẹ́ lọ sí Washington ni o, ibi bá fẹ́ lọ, mo fẹ́ lọ sí Èkó, Èkó lé tó sì fẹ́ lọ sí Àkúrẹ́ náà, dédé ni ọ̀nà wà ń bẹ̀. Hallelujah. Kò síbi tí yóò ní lọ, ọ̀nà. Bẹ́ẹ̀ ni àṣeyọrí, ọ̀nà wà ní àṣeyọrí náà, ọ̀nà wà. Bẹ́ẹ̀ ni, kò sóhun tó ní ọ̀nà láyé o. Ìyẹn lè má fojú rí. Ohun tí alágbára máa ń dó sí, àwọn alágbára wa dó síbẹ̀ pé àwọn ò ní ríbi kọjá o. Ẹ o, mo ní Ọlọ́run kó ló wá mú ọ kúrò. Ọ̀nà là o, ọ̀nà là, ọ̀nà là o, ọ̀nà là. Óyá, óyá o, ọ̀nà ìyè là òní o, ọ̀nà là. Óyá, óyá, ọ̀nà ìyè là òní o. Óyá, sọ fún Jésù, ọ̀nà là o, ọ̀nà là lórí ọmọ mi, ọ̀nà là o, ọ̀nà là lórí ayé àwọn èèyàn yìí, ọ̀nà ìyè là kò wá o, ọ̀nà là. Óyá, óyá o, ọ̀nà ìyè là òní o, ọ̀nà là, ọ̀nà là o, ọ̀nà là, ọ̀nà là o, ọ̀nà là. Óyá, óyá o, ọ̀nà ìyè là òní o, ọ̀nà là, ọ̀nà ìyè là òní o. Óyá Jésù, óyá, ọ̀nà là o nínú àdúrà yìí. Ọ̀nà là o, ọ̀nà là, ọ̀nà ìyè là òní o, ọ̀nà là, ọ̀nà ìyè là òní o. Óyá, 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 ọ̀nà là o, ọ̀nà là lórí iṣẹ́ o, ọ̀nà là o, ọ̀nà là, ọ̀nà àbáyọ, ọ̀nà ìyè là òní o, ọ̀nà là, ọ̀nà ìyè là. Óyá pé Jésù, ọ̀nà ìyè là òní o, ọ̀nà là, ọ̀nà ìyè là òní o. Óyá pé Jésù, ọ̀nà ìyè là òní o, ọ̀nà là, ọ̀nà ìyè là òní o. Óyá, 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 ọ̀nà ìyè là òní o, ọ̀nà là, ọ̀nà ìyè là òní o, ọ̀nà là. Ẹnìkan fẹ́ kó gbàdúrà yìí, ohun tí mo gbọ́ ni o. Sọ fún Jésù, gbogbo tó gbéra rẹ̀ sókè nínú ayé mi, gbogbo tó gbéra rẹ̀ sókè lórí ayé àwọn ọmọ mi, ẹ̀ ò tó ń ṣe bí ọba ń bẹ̀, gbogbo Olúwa jọ̀ọ́ wálẹ̀ látòní lọ. Gbogbo tó gbéra ẹ̀ sókè, that lift itself up in my life, gbogbo tó gbéra ẹ̀, alágbára tó gbéra ẹ̀ sókè nínú ayé mi, alágbára tó gbéra ẹ̀ sókè nínú ayé àwọn ọmọ mi. Gòláyátì máa gbéra ẹ̀ sókè. 21 days ni àwọn yòókù sá sínú ihò tí ò sẹ́ni tó lè yọjú. Sọ́ọ̀lù gangan kò lè gborí ìta. Ayi màkàrí bá ṣáìdá, gbogbo wọn sá. Ó ní ẹ wò, Dáfídì jáde, ó ní Gòláyátì tó ń gan Ọlọ́run alààyè, ó mà wálẹ̀ o. Ẹ pe orúkọ Jésù, gbogbo tó ń gbéra ẹ̀ sókè nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, jọ̀ọ́ wálẹ̀. Oh, makaili must that the Lord to bring it down. Whatever that lift itself up in my life, gbogbo tó gbéra ẹ̀ sókè nínú ayé mi, alágbára tó gbéra ẹ̀ sókè nínú ayé ọmọ mi, àìsàn yìí tó gbéra ẹ̀ sókè nínú àgọ́ ara mi, ní orúkọ Jésù, ask the Lord to bring that thing down. Olúwa jọ̀ọ́ wálẹ̀ nísinsìnyí lọ. Gbogbo tó gbéra ẹ̀ sókè nínú ayé mi, ní orúkọ Jésù, gbogbo tó gbéra ẹ̀ sókè nínú ayé àwọn èèyàn yìí, in the name of Jesus, lórí business wọn, ní ọ̀nà wọn gbogbo, gbogbo tó gbéra ẹ̀ sókè nínú ayé mi, ní orúkọ Jésù, kó wálẹ̀. Olúwa gbé wálẹ̀, Olúwa gbé wálẹ̀, Olúwa gbé wálẹ̀, Olúwa gbé wálẹ̀, Olúwa gbé wálẹ̀. Làkàtàlì àmàkó pẹ̀rú sàtẹ́. Somebody pray that prayer. Ẹnìkan gbàládùá ní orúkọ Jésù, gbogbo tó gbéra ẹ̀ sókè ní ọ̀nà mi, ní orúkọ Jésù, làkàtórí mi kó pẹ̀lú sẹ́tẹ̀ lèkètèlè mi kò pèlè kaba, ní orúkọ Jésù, gbogbo tó gbéra ẹ̀ sókè ní ayé mi, gbogbo tó gbéra ẹ̀ sókè ní ayé mi, gbogbo tó gbéra ẹ̀ sókè lórí iṣẹ́ mi, gbogbo tó gbéra ẹ̀ sókè ní ọ̀nà mi, ní orúkọ Jésù, Olúwa jọ̀ọ́ wá. Gbàdúà Lórúkọ Jésù Kristi Olúwa, ipò orúkọ Jésù, gbàgbára lọ́wọ́ ẹ̀ lónìí. Olúwa, gbàgbà gbogbo tó gbé rẹ̀ sókè nínú ayé mi, gbogbo tó gbé rẹ̀ sókè nínú ayé àwọn ọmọ mi that lift himself up. Olúwa, gbàgbà lọ́wọ́ ẹ̀. Agbára ẹ̀ tó ń lò lórí mi, that power that is using over your life, agbára tó ń lò nínú ilé mi, gbogbo tó gbé rẹ̀ sókè nínú ayé mi, kó wá sílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹni tó pé tó o bá fi tòun ṣe, ọ̀nà òlà. Gbogbo ẹni tó pé tó o bá fi tòun ṣe, òlè kọjá. Ní èyí tó wà ní ìdílé, tó wà nílé ọkọ, tó wà lórílẹ̀‐èdè, tó wà ní àdúgbò yẹn, tó wà lẹ́nu iṣẹ́, tó wà ní ọ̀nà rẹ̀, gbogbo tó gbéra ẹ̀ sókè ní ìrìn àjò mi, gbogbo tó gbéra ẹ̀ sókè nínú ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, Olúwa gbé wálẹ̀. Ọmọ Ọlọ́run, sọ́dàdúà. Orúkọ Jésù. Yàyà mi kó bẹ̀kẹ́tẹ̀ lẹ̀kẹ́ tó bàkúntàlíà lẹ̀kẹ́ndórí mẹ̀kẹ́tẹ̀. Sọ́kò orúkọ Jésù dáadáa. Gbogbo tó gbéra ẹ̀ sókè nínú ayé mi, wálẹ̀, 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 wálẹ̀. Ask the Lord to bring it down. Somebody pray it. Ẹnìkan gbàládùá. Gbogbo tó gbéra ẹ̀ sókè nínú ọ̀nà mi, lórí iṣẹ́ mi, nínú ayé mi, yóò wálẹ̀. Olúwa mú wálẹ̀, Olúwa mú wálẹ̀. Ọwọ́ àṣetì, mú wálẹ̀. Ọwọ́ àmúbọ̀, mú wálẹ̀. Somebody tell the Lord tó mú wálẹ̀ ní orúkọ Jésù. Mú wálẹ̀, mú wálẹ̀, mú wálẹ̀ pé orúkọ Jésù. Làkàtàyà màkòbèrúsàtẹ mẹkẹtẹ kẹtẹkẹbọ làkàpàrúsàtàlàbà lẹkẹtẹ lèmẹkòtìlẹ líkò kọpàrúkàtà ní orúkọ Jésù. Mú wálẹ̀, mú wálẹ̀, mú wálẹ̀. Gbogbo tó gbé rẹ̀ sókè nínú ayé mi ní orúkọ Jésù, nínú ìdílé mi, nínú ayé àwọn ọmọ mi lọ́wọ́lọ́wọ́, Olúwa mú wálẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Látòní lọ, ẹ sọ mí di òmìnira lọ́wọ́ alágbára yẹn. Látòní lọ, Olúwa sọ mí di òmìnira lọ́wọ́ alágbára yẹn. Olúwa sọ mí di òmìnira lọ́wọ́ alágbára yẹn. Remember, tó bá ti sọ ọ́ di òmìnira, àṣeyọrí wà lè ṣàṣeyọrí tó fẹ́ ṣe yẹn láyé. Bẹ́ẹ̀ ni, tó tíyẹn bá ti di òmìnira, gbogbo tó ń lé wàá bá. All the things that you are pursuing in life, gbogbo tó yẹ kó jẹ́ wàá lè jẹ́ lọ́wọ́ alágbára yẹn. Ẹ sọ mí di òmìnira ní orúkọ wọn tó gbéra ẹ̀ sókè yóò wálẹ̀. Ẹ sọ mí di òmìnira. Ọmọ Ọlọ́run, sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá, lọ́wọ́ alágbára, ẹ sọ mí di òmìnira. Ìkàtà kàbàkàbà ṣèkètò mi kètèkèlè bọ̀ ní orúkọ Jésù. Lọ́wọ́ alágbára, ẹ sọ mí di òmìnira. Somebody pray. Lọ́wọ́ alágbára, ẹ sọ mí di òmìnira ní orúkọ Jésù. Lọ́wọ́ alágbára, ẹ sọ mí di òmìnira ní orúkọ Jésù. Lọ́wọ́ alágbára, ẹ sọ mí di òmìnira ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́ pé orúkọ ìlìtìjú mọ́jọ dún lórí ayé mi. Ìlìtìjú tí ayé ń lù, ọ̀pọ̀lọpọ̀ ayé ẹlòmíì àjò sí. Bẹ́ẹ̀ ni, tọ́ta bá lù ìtìjú fáyé ẹlòmíì, ayé ẹlòmíì àjò sí. Ẹ ò bẹ́ẹ̀ ni, á tún pa lóńgò mọ́. Ẹ pe orúkọ Jésù. Yàyàyà màkàyí màkọ́bìà kò sàtà lè pẹ́ńdọ̀ tẹ̀kẹ̀lẹ̀ bọ̀. Gbogbo ìlìtìjú kò gbúdọ̀ dúnú lémi. Ìlìtìjú ní orúkọ ayé mi ò gbúdọ̀ jó sí. The drum of shame, I will not dance to it. Ìrìtìjú ayé ọmọ mi ò gbúdọ̀ jó sí. Oyè oyè, sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ayé mi ò gbúdọ̀ jó sí ìlìtìjú o. Gbogbo ìlù tí ọ̀tá ń lù fún ayé mi, ìkàtà, gbogbo ìlù ìbànújẹ́ lè bẹ́rù bẹ́ẹ̀ ó bẹ̀lẹ̀ kẹtẹ lò sọ́ńtòrì mẹ́kẹ́tẹ̀ lè bò kàpá. Ẹ bí orúkọ Jésù. Ayé mi ò gbúdọ̀ jó sí ìrìtìjú, ò gbúdọ̀ dúró lé mi, ojú ò gbúdọ̀ tì mí lórí ohun ìní mi gbogbo. Somebody pray. Ìkàpá yé kẹtẹ lè bò kàpá. Ojú ò gbúdọ̀ tì mí. Gbogbo èlì ìtìjú nínú ayé mi, gbogbo ìlù ẹ̀gàn lórí iṣẹ́ mi, ẹ pé orúkọ Jésù. Ìkàtà yé mi kẹtẹkẹ bọ̀ níwọ̀n àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní ohun tí mi ní ṣe, and I will say it, mi ní fi orúkọ Ọlọ́run parọ́ fún yàn. Mi tó bá fẹ́ mú mi ṣáà sọ pé orúkọ Olúwa ọ kí n sọ ohun tí mi rí pé bóyá. I told you, kò necessary. There is no gimmick. Kò gbúdọ̀ sí gimmick inú kìíní ìbáni. Kò gbúdọ̀ sí gimmick. To me, I don't see it. I don't see any reason for it. Àmì orúkọ Jésù, Olúwa gbọ́. Tí ó sì gbọ́, kò sí ní mo fẹ́ ṣe sí. Àbí kí n fẹ́ máa para mi ni? Mi lè wọ ẹgbẹ́ nítorí ẹ̀. Mi dẹ̀ nídìí fame yẹn pé owó yẹn kò mi ìbówó dé. Bí owó, ọ̀rọ̀ owó nípa ẹjọ́ ọmọ ya Ẹ jẹ́ kí n wá àwọn kan bí ọ. Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. I don't have any reason of doing that. Kọ́lọ́run ràn mí lọ́wọ́. Let God help me, help me. I see no reason for me to do that. No. Tí o ṣe adé pàtì wa máa ṣe nǹkan mi dédé. Yes. Àbí mi ṣe mú nìyẹn o. Kò work ni, kò work ni jẹ́ bẹ́ẹ̀. Kí ló wá fẹ́ ṣe? Hallelujah. There is no reason for that. Ó ní ìbọn mi sọ fún ẹnìkan, wọ́n fẹ́ kó gbàdúrà dáadáa. Olúwa, àgádágodo tí ayé fi ẹnìkan wà náà àdúrà o. Ẹni fẹ́ kó gbàdúrà dáadáa. Ohun tó fi di ayé mi jó já lónìí. Kò ṣe pé ọ̀rọ̀ story ohun tó ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ mò ń sọ yẹn o. Lóòótọ́ o lè má fojú rí báyìí, ṣùgbọ́n I'm telling you, ohun tó took place nínú ayé ẹ̀ nìyẹn. Àgádágodo ẹ ò di padlock tó fi padlock ayé mi. Iṣẹ́ òkùnkùn, padlock, o lè gbàládùn àdàdà pé iṣẹ́ òkùnkùn, padlock nínú ayé mi. Ẹ̀ńtán di ayé ẹ̀ ẹ o, wọ́n mú ayé ẹ̀, wọ́n so mọ́. Just of recent, mo lọ síbi kan. Níbo mo lọ just of recent o, tí mo rí pé àwọn èèyàn, okay, I think it's France or something like that. I think people are just the one padlock love one yes, mo rí, yes, àtàwọn ìbò wúwo ẹ̀rọ ah, kí ni gbogbo padlock tí mò ń wò ń bì? Ah, wọ́n àwọn onífẹ̀ẹ́ ni wọ́n wá lock ara wọn síbi. I think you've been there. Maybe ọ̀pọ̀lọpọ̀ ti lọ síbẹ̀ rí. I don't. Yes, I think I went somewhere just of recent. Okay, I think France náà ni, France ni ní àwọn area kan bẹ̀ tẹ́ pé the site, àwọn èèyàn padlock, mo kàn ní padlock oríṣiríṣi tán kàn lock ẹ̀ mọ́lẹ̀. Ah, wọlé gbogbo eléyìí tán lock, àwọn ni wọ́n á lock ara wọn mọ́ bí ni wọ́n á lock ìfẹ́ tọ́lọ́run fọwọ́ sí níbo tútù ní jẹ́ bẹ́ẹ̀. Ohun tí Ọlọ́run fọwọ́ sí ni o. Ohun tí Ọlọ́run so pọ̀ ni kò ṣeé tú. Bẹ́ẹ̀ ni ìyẹn, I want to know that. Èmi ò gbàgbọ́ pé gbogbo marriage lọ́lọ́run fọwọ́ sí o. Bẹ́ẹ̀ èmi ò gbàgbọ́, èmi ò gbàgbọ́ tèmi rẹ̀. Ah, Ọlọ́run ti join wọn together o. O gbọ́dọ̀ Ọlọ́run gan ò sí ń bẹ̀ already. Àìmọye ṣé tọ́lọ́run sọ pé má fẹ́ ṣe pé má jọ, I love the man, I love the woman. Yóò mí pé èèyàn ti lọ sọ́tà pé tó bá ti lọ sọ́tà pẹ̀rẹ́ báyìí, o ti finish, o ti lock down nìyẹn. O ti Ọlọ́run ò lọ́wọ́ sí mi inú ẹ o. O ti ẹ wo bẹ̀. Mo ní kó má ṣe kí ni èwo ń bẹ̀. Ṣe pé olúkàkù ní deceptive heart in their heart. Ilé wọn kọ́, mo kàn fẹ́ gbàǹgbò ni o. Apá àpá sọlọ náà wà lọ́wọ́ sí nǹkan bẹ́ẹ̀. Tolúkàkù mọ nǹkan tí ń ṣẹlẹ̀ ní ọkàn rẹ̀ yáyáyá. Ẹ jẹ́ kí n ṣáà lọ bẹ̀ẹ́ mẹ́fílẹ̀ ìwé ewu ewu, ẹ ṣáà filẹ̀ ṣáà filẹ̀ sí tiẹ̀. Ẹ wá ní ó ṣáà ti dé ọ̀tà, Ọlọ́run ti mú wọn nìyẹn. Ọlọ́run ti mú wọn, mo lè lọ mọ́. Èmi ò gbà yẹn gbọ́ o. Ohun tí Ọlọ́run lọ́wọ́ sí, tí Ọlọ́run ló mọ̀. Eléyìí tọ́lọ́run lọ́wọ́ gan sí gangan, marriage gan lè ju gbogbo yẹn lọ. Eléyìí tọ́lọ́run lọ́wọ́ gan tó sọ fún ẹ pé ìyàwó rẹ̀, ọkọ rẹ̀ tó múra dára gan, èèyàn lùsì ẹ̀. It's about knowledge, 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 understanding, and also perseverance, able to bear each other. Ohun tí marriage wà fún nìyẹn. Eléyìí tọ́lọ́run gan sọ fún ẹ pé ìyàwó ẹ gan ni gangan tí yóò ṣọ́ra gan. Ẹ pe orúkọ Jésù. Ibi tí mo ń lọ kọ́ nìyẹn. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa, kọ́kọ́rọ́ táyé fi di ayé mi, kọ́kọ́rọ́ àgádágodo, every padlock tó fi dè mí. Ẹnìkan fẹ́ kó gbàdúrà torí mo I can I in my spirit strongly, kọ́kọ́rọ́ tó fi dè mí, Olúwa bá mi já lónìí. Mo gbórúkọ kan o, mo gbórúkọ kan létí mi o. Ẹ pe orúkọ Jésù. Ayi màkàyè màsáyìdá. Ẹ sọ fún Ọlọ́run alààyè, kọ́kọ́rọ́ tó fi di ayé mi, Olúwa já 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 já. Orúkọ Jésù. Rakatakatakata mẹsẹkẹtẹkẹtẹkẹtẹ makateli mẹkẹlẹbọ nínú ayé ẹni, kọ́kọ́rọ́ tó fi dé, Olúwa já. Gbogbo kọ́kọ́rọ́ tó fi dé ìgbésẹ̀ mi láyé tí ò jẹ́ kó rí gbé mi tó yẹ kó gbé sí. Mo rí àmàkọ́ pẹ̀rú sàtẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa já gbogbo ohun tí ayé ń fọ̀ ìkàtàlì mẹ́kọ́ pẹ̀rú sàtẹ̀. Gbọ́ orúkọ Jésù dáadáa. Olúwa já, Olúwa já, Olúwa já, Olúwa já, Olúwa já, Olúwa já. Ibi tó da ayé mi sí, Olúwa já. Ibi tó da iṣẹ́ mi sí, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I told you about somebody. Ètò said, "Ah, pastor, ah, máa fi kíní kan picture kan ẹni wọ́n fi èèyàn sínú bọ́tù omi, wọ́n fi sínú ògùn picture yẹn, wọ́n fi sínú ògùn àwọn ènìyàn gbé sábẹ́ Bẹ́ẹ̀ díẹ̀ ni ẹ ló gbé sí. Ó dèèyàn mọ́ sínú abẹ́ bẹ́ẹ̀dì. So iṣẹ́kíṣẹ́ wà, àwọn iṣẹ́kíṣẹ́ ó wà. Tó bá sọ pé kò sí, that's up to you. I don't know that. Bíbélì ò sọ fún pé kò sí. Bíbélì tí mo gbẹ́kẹ̀lé, tí mo dìbò fún yìí, kò sọ pé kò sí o. Ó ní kó múra ló sọ fún ọ. Kò sí oògùn, kò sí. Bíbélì ò sọ bẹ́ẹ̀ o. Ah, kò sọ́tà kan bí kankan. Bíbélì ò sọ bẹ́ẹ̀ o. Mọ̀tànlá rẹ o, kò má sọ bẹ́ẹ̀ fún ẹ o. Kò sọ pé kò sí ọ̀tá o. Bíbélì gan ò sọ pé kò ní jìyà. Kò sọ bẹ́ẹ̀. Kò sọ fún wa pé yóò ní jìyà o, pé yóò ní go through pọ́. Ó sọ, kò sọ bẹ́ẹ̀ o. Ó ní kó wá múra ní kórìí rẹ máa ń gbàbọ̀dé ní o. Ohun tí Jésù, tí Bíbélì ṣèlérí fún àwọn tiẹ̀ ní ìjọba Ọlọ́run, certain one to certain pàápàá pé tó bá gbà ń gbọ́ àwọ̀ ìjọba Ọlọ́run. Ayé ti bàjẹ́ o, nǹkan ti dàrú nínú ayé o, ṣùgbọ́n gbogbo yín tẹ́ bá gbà mí gbọ́, màá mú yín lọ sí ayé tuntun. Ìlérí eléyìí tó guarantee, tó gara nìyẹn. Pásítọ̀, ìṣòro ayé mi wá ń kọ́? Kò sọ pé òun ò ní ṣe tó bá hold on, tó bá gbàgbọ́. Kò sọ pé òun ò ní ṣe. Ah, pé pásítọ̀, ẹ bá yẹ pé yẹn nìkan ní báyìí, báwo mo ṣe fi ṣayé mi? Àní ẹ pé orúkọ Jésù. Ẹnìkan mo fẹ́ kó gbàdúrà o. Ó nídìí tí mi fi ń dárúkọ, ṣùgbọ́n mo gbórúkọ létí mi o. Ìgbọ́n mi ní dárúkọ àpá ẹni tán dè àǹtí yẹn náà dè mọ́lẹ̀ mi ní sọ yẹn. Ẹ pé orúkọ Jésù, ṣùgbọ́n tó bá lè múra, Ọlọ́run yóò jà. Yàyà màkàí màsáìdà. Orúkọ Jésù, gbogbo tán di ayé mi sí, gbogbo ohun tán lò láti dè mí, kó bàjẹ́. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ òkùnkùn nínú ayé mi, nínú ọ̀nà mi, nínú orí iṣẹ́ mi, Olúwa sọ di asán. Ẹ gbà ládùá. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Yàyà pẹ̀rú pẹ̀tẹ́kẹ̀tẹ̀ lẹ́kẹ̀tẹ̀ pẹ̀rú sakata bako pẹ̀rú pẹ̀tẹ́ lẹ́kẹ̀ntórí makata ndaye bẹ̀rù kata. Olúwa tú wọn sílẹ̀. Gbogbo ẹni tí ayé dè, ní orúkọ Jésù, bá rí iṣẹ́ yẹn jẹ́, bàjẹ́, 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 bàjẹ́. Gbogbo orí iṣẹ́ òkùnkùn tí ayé fi dè ìkàtàrí àmàkàtà. Ó ní ìdí èyí ní ọmọ Ọlọ́run, ìwọ Jésù ọ̀gá ògo, ó ṣe wá, ó farahàn láti wá ba iṣẹ́ ìjẹ́. Gbogbo iṣẹ́ tí ayé fi dè ọ́, ní orúkọ Jésù, kó bàjẹ́. Ó ní ìtorí ìdí èyí ní Jésù ọmọ Ọlọ́run ọ̀gá ògo ó mà wá sáyé o láti wá ba gbogbo iṣẹ́ tí ọ̀tá ṣe jẹ́. Ó ní àwọn tó bá gbà ọ́ gbọ́, wọ́n wà ní òmìnira. Ìyáàlì àmàkó bìlẹ̀gẹ̀dẹ̀. Ní orúkọ Jésù, gbogbo irinṣẹ́ òkùnkùn, ní orúkọ Jésù, Olúwa bàjẹ́. Gbogbo táyé dè ọ́ mà, ní orúkọ gbogbo àgádágodo òkùnkùn, ní orúkọ Jésù, every weapons of evil, every weapons of darkness, your word have told us that no weapon. Ó ní gbogbo irinṣẹ́ tá a bá ṣe sí mi, ètò lòdì sí àṣeyọrí, tó lòdì sí ògo nínú ayé àwọn èèyàn, ó ní kò ní prosper. Ìkàtà yàmàkàtà, gbogbo iṣẹ́ yẹn kó bẹ̀ sí bàjẹ́ o, kó bẹ̀ sí bàjẹ́ gbọ́ káyìí masaya. Thank you, my Father. In Jesus' name we pray. Ẹnìkan sọ, mo kú ònú ìgbèkùn yẹn. Olúwa, látọ̀lọ́ ayé mi kú ònú ìgbèkùn yẹn. Látọ̀lọ́ ayé mi kúrò nú ìgbèkùn yẹn. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Látòní lọ, mo kúrò nú ìgbèkùn yẹn o. Ní àtòní lọ, Jésù ó fà mí jáde kúrò nú ìgbèkùn yẹn. Nínú ìgbèkùn yẹn o, ẹni tó ń dè mọ́lẹ̀ àkàmọ́ abárabá ní ìgbẹ̀lẹ́ máa pẹ́ àkókò sáà ń ṣe láti jọ kò rí nǹkan kan mímú wa bí kò sí ẹ̀ báwo ló ṣe fẹ́ lómìnira? Kò wọ́n ti mú mọ́lẹ̀, wọ́n ti mú yàn, wọ́n ti mú mọ́lẹ̀ só bá lè fẹ́ ṣe má jà yẹn. Èmi rí ìjà, èmi rí o. So mo mọ tí mo ń sọ o. Mo pé mo mọ, I too, I know when someone is hyper saying things, kókó máa sọ. So I weigh things and I look at things. Mo jẹ́ tó bá sọ̀rọ̀ mi, máa kọ́ fẹ́ reason except talk, shut up. So don't think I'm just saying psych. I think I look at it. Sometimes I look at it, don't let me talk. But I know mo ti rí ìjà ẹ̀mí rí, so I know, mo mọ ọwọ́ lélẹ́yìí o. Ohun tí mo mọ̀ dáadáa ni o. Ohun tí mo ọwọ́ eléyìí ò ń ṣe pé wọ́n ní pé ọ̀rọ̀ pé àbí bóyá owó àbá kan tí wọ́n mọ̀ pé ọwọ́ sangi lélẹ́yìí.
Ọwọ́ yáyáyá. Wàá mọ̀ pé ọwọ́ eléyìí, ogun ìgbà eléyìí tó ń ṣẹlẹ̀ ìgbà ọwọ́ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo ti rí ẹni tó pé ẹ pé orúkọ Jésù. Olúwa, mo fẹ́ òmìnira, kò gbọ́dọ̀ ṣẹ́nu ayé mi mọ́. Nínú ìgbèkùn yẹn, mo bọ́. Nínú ìgbèkùn yẹn, I am free. Tó bá lè sọ dáadáa pé Jésù sọ mí dòmìnira nínú ìgbèkùn ayé mi, I am free. Jésù sọ mí dòmìnira nínú ìgbèkùn mi, I am free. Jésù sọ mí dòmìnira. Mo fẹ́ kó sọ, nínú ìgbèkùn yẹn, I am free. Jésù sọ mí dòmìnira nínú ìgbèkùn yẹn, I am free. Jésù ti sọ mí di òmìnira nínú ìgbèkùn yẹn, I am free. Ọ̀nà là fún mi. Jésù sọ mí di òmìnira ní orúkọ Jésù. Nínú ìgbèkùn yẹn, I am free. Ọ̀nà là fún ayé mi. Kó rí bẹ́ẹ̀ fún ọ. Nínú ìgbèkùn yẹn, you are free. Nípa agbára májẹ̀mú, you are free. Nípa ọ̀rọ̀ rẹ̀, you are free. Bẹ̀rẹ̀ sí rìn ní òmìnira. Walk in the liberty, walk in the freedom and the liberty of God. Bẹ̀rẹ̀ sí rìn ní òmìnira Ọlọ́run ní orúkọ Jésù. Lọ́wọ́ ogun yẹn, ayé rẹ̀ kò mẹ́ látòní lọ. Lórúkọ Jésù, ògo Ọlọ́run bú jáde. Ogun yẹn ṣẹ́ lónìí. Sọ bẹ́ẹ̀, ogun yẹn ṣẹ́ lónìí. Sọ bẹ́ẹ̀, ogun yẹn ṣẹ́ lónìí. Ogun yẹn ṣẹ́ nú ayé ọmọ mi. Mention your children, mention your children. Ogun yẹn ṣẹ́ nú ayé àwọn ọmọ mi. Ní o, mention your children. Ogun yẹn ṣẹ́ nú ayé àwọn ọmọ rẹ. Ní o, mention your children. Ogun yẹn ṣẹ́ nú ayé ọmọ rẹ ní orúkọ Jésù. Ogun yẹn ṣẹ́ lórí rẹ lónìí. Ogun yẹn ṣẹ́ nú ọkọ, nú ayé ọkọ rẹ, ní orí rẹ, nú ayé aya rẹ. Ogun yẹn ṣẹ́ nú ilé rẹ ní orúkọ Jésù. Ogun yẹn ṣẹ́. Jésù sọ mí di ẹni òmìnira. Jésù sọ mí di ẹni òmìnira. Jésù tú mi sílẹ̀. Ó wá pẹ́ tí ó mú ọ. Jésù tú mi sílẹ̀. Ó wá pẹ́ tí ó pè ọ́ padà. Jésù rà mí padà. Jésù tú mi sílẹ̀. Mo bọ́ lọ́wọ́ ìgbèkùn yẹn. Sọ bẹ́ẹ̀, mo bọ́ lọ́wọ́ ìgbèkùn yẹn. Jésù rà mí padà. Jésù ti rà mí padà. Ó ti fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi. Sàhílì àìlì kàtà bẹ̀kọ́ pẹ̀líkẹ̀tẹ̀ ṣàdàyíta yẹ̀dá rọ̀bẹ̀tẹ̀kẹ̀ pẹ̀lúsẹ̀. Jésù rà yín padà. Ó fi ẹ̀jẹ̀ rà yín padà. Ogun yẹn kò nu ayé yín o. Ogun yẹn lànà. Ogun yẹn kò nu ayé yẹn. Ọ̀nà yín là. Dàdáyà ẹ̀sà ọ̀nà àṣeyọrí rà. Ó là, ó là, ó là, ó là. The Lord make a way for you in the name of Jesus. Go in this blessing. Lọ́nà orí ọ̀fẹ́ yìí, kó o sì padà pẹ̀lú ẹ̀rí ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Amen. Ask God for what you need quickly. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you, my Father. Olúwa yóò daṣọ àṣírí bò ọ́. Bèrè ẹnìkan mọ̀ bọ́ wí o. Olúwa yóò daṣọ àṣírí bò ọ́. Bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní Ọlọ́run yóò daṣọ àṣírí. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ o. Olúwa yóò daṣọ àṣírí bò ọ́. Bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yes. Olúwa Ọlọ́run Ísírẹ́lì yóò daṣọ àṣírí bò ọ́. Bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kó rí bẹ́ẹ̀ fún ọ. Gẹ́gẹ́ bí ìbéèrè rẹ, let it be unto you according to your request. Kó rí bẹ́ẹ̀ fún yín ní orúkọ Jésù. Ogun tọ́lọ́run ṣe kò gbúdọ̀ gbérí mọ́. Ẹnikẹ́ni tó sọ pé òun ó gbógun ìdìde, ẹnikẹ́ni pé ah, ó gbàtúsílẹ̀ pé òun ó tún lé ọ, lórúkọ Jésù, kò ṣe ra rẹ̀. Ẹ ò bẹ́ẹ̀ ni àrígíṣẹ́gi ni o. Ẹni tó bá ṣe orí àlè ó fi gbé ní orúkọ Jésù. Ẹnikẹ́ni ó ní ẹni tó bá gbẹ́ kòtò á jì sínú ẹ̀. Ó ní gbogbo ìjà lórí tá a bá ṣe sókò ní ràn ọ́. Ẹnikẹ́ni tó bá gbé ọwọ́ rẹ̀ sókè sí ayé rẹ̀ pé ah, báwo ló ṣe wá, báwo ni kìíní yóò ṣiṣẹ́ mọ́, ah, báwo ló tó ń ṣe, báwo ló ṣe bàjẹ́, ní àrá ọ̀run ní kíákíá lójú ẹsẹ̀ kó sán lù ú ní òru àrá látòkè, kọ́lọ́run kó mú ìdájọ́ rẹ̀ wá. Ìndà ilẹ̀ àṣà ìdíbẹ̀ kó bilẹ̀ kàtà lèké buloko tẹ̀lé kẹsà. Ẹnikẹ́ni tó bá tún rò kàn ọ́ ní lójú ẹsẹ̀, kí Ọlọ́run kó mú ìdájọ́ rẹ̀ wá. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Rìn ní ọ̀nà rẹ̀, ojú ò sì ní tì ọ́. Rìn ní ọ̀nà rẹ̀, walk in his way, ojú ò sì ní tì ọ́. Rìn ní ọ̀nà rẹ̀, ojú ò sì ní tì ọ́. Bẹ́ẹ̀ la sì rí. In Jesus' name we pray. Can we shout hallelujah for your victory? Shout hallelujah for your victory. Mo fẹ́ kó kí hallelujah fún ìṣẹ́gun rẹ. Kí hallelujah fún ìṣẹ́gun ńlá rẹ lónìí. Bẹ́ẹ̀ ni, gbàgbọ́ bẹ́ẹ̀, gbàgbọ́ bẹ́ẹ̀. Wàá dẹ̀ rí ọ̀nà abẹ́ sí là fún ẹ. Ohun tó lè ṣe tẹ́tẹ̀lẹ̀ ẹ kó tó lóṣù 3 ní ìsìn, wàá rí pé ìyàtọ̀ ńlá bá ayé ẹ. Kọ́lẹ̀ ìyàtọ̀ gbà kọ́ rí pé nǹkan tó lè ṣe gbà, báwo ni ìyanu á wọlé, á wọlé oṣù 3 sí nísìnyí, oṣù ìní July àbí ẹ o, Kó tó di bí September or something like that, wàá rí i pé nǹkan ká ìyanu yẹn á wá speedily, ohun tó á wá, ohun tó dúró, ọ̀nà àwa là, wàá kọ́ rí i pé ìyanu wọlé, ó kọ́ wọlé, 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 wọlé. Ọlọ́run yóò fi àmì ògo hàn fún ọ látòní lọ. Ọlọ́run yóò fi àmì ògo, yóò fi hàn nú ayé rẹ, yóò fi hàn nú ayé rẹ. Ojú ò ní tì ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Yẹ ká fi sọ̀rọ̀ nípa àdúrà tẹ̀síwájú. I will say, and also if you live in Houston, and tẹ́ bá ń gbé ní Houston, and there's a group going on, so if you can call. So if you live around Houston, there's a program. Is this 6 or 7, if I'm right? I think in yeah, okay. I think in October. I think in October. October ni mo rò bẹ́ẹ̀ o. So there's a program going on. I think it's October ni October. So there's a program in October. So if you live in Houston, so we'll be going to have that program in Houston. And I told us what's the mission of this ministry. I've told you, there's no communicate love story. Pastor Egbin yẹn pamọ́. I've told you several times. Go out there ni. And ẹni tó dẹ̀ ní pé èmi tó ń gbàgbọ́ ẹni tó ní kéèyàn lọ, ó máa ti ṣáájú o. So tó ń gbàgbọ́ nìyẹn pé okay, tó bá jẹ́ bẹ́ẹ̀, kò sí problem now. I go. Hallelujah. Àbí báwo ni wọ́n lọ́dẹ̀. So we are coming, and also those the Chicago people, we are still working on it, by God's grace. And everywhere, just let us know. Let's know. I say let's start little, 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 little. Just obey. Obey. Ohun tó bá sọ fún yín, ṣáà ṣe. Ibi tí ìyanu bẹ̀ wà nìyẹn o. So ṣáà ṣe, fi òkú lẹ̀ fún. So by God, and also in Nigeria in September. I think Nigeria is September 6 or 7 by God's grace. So if you're in Nigeria, and also the one that we are trying to work on those that also that live in Ibadan area also, let's see how that is going to work also by God's grace. That one will probably be in August, my next month, if that has to happen. August. So the Lord Jehovah God will do great things in your life in Jesus' name. Oore ọ̀fẹ́ Jésù lọ, gbogbo ẹni tó wọ́n mọ lọ bímọ o. Gbogbo ẹni tó wù kó òun bímọ láyé, tó wù ní ọkàn rẹ̀ pé òun fẹ́ bímọ, pé Ọlọ́run, èmi náà fẹ́ bímọ. Gbogbo ẹni tó wù pé kó òun bímọ, that you wish in your heart, you love it, that you want to, pé kó bímọ. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. It's the program of God. Gbogbo agbára tó fẹ́ yọ ọ́ kúrò ńbẹ̀, agbára yẹn kó ṣègbé. Lórúkọ Jésù, lọ bí ọmọ. Ah, pastor, mi lọ́kọ, báwo mo ṣe fẹ́ bí? Ọkọ rẹ kó wá. Ah, mi mà láyà o. Aya rẹ kó jáde. Ayé ò ní dá ọ dúró mọ́. Ah, thank you, my daddy. Ah, thank you, my daddy. Àṣẹ ọ̀rọ̀ ni. Ayé ò ní dá ọ dúró mọ́. Lọ ṣe rere. Lọ rí oore ọ̀fẹ́ gbà. Lọ rí àánú ìgbà. Yóò dára fún ọ. Gbogbo ọmọ tó ti bí, lórúkọ Jésù, kan ṣe rere. Ọwọ́ Olúwa kó wà lára wọn. Kí Ọlọ́run kó gbé àwọn ọmọ rẹ̀ lórí sókè. Kí gbogbo ọmọ yín kó bẹ̀ sí ṣe rere. Kí inú rẹ kó dùn lórí ọmọ. Àdúrà tó ń gbà fọmọ yẹn, Olúwa sọ pé yóò gbà. Wá sì rí èso ìyanu. Ẹnìkan mò ń bọ̀ wí, ọ̀rọ̀ ọmọ yẹn jọ ẹ́ lógún lọ́kàn, ó mú ẹ lọ́kàn. Tó bá béèrè pé ah, kí n tó ń gbàdúrà fún ọ̀rọ̀ ọmọ yìí ni o. Olúwa ní pé àdúrà yóò gbà lórí ọmọ yẹn. Ayọ̀ ọmọ yẹn yóò sì mú èso dájẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ayọ̀ rẹ yóò kún. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Mi gbọ́. Àmín lórúkọ Jésù. Hallelujah. Thank you for being here. God bless you. And thank you for sharing for those that share. By God's grace, we appreciate those that share too. It's not, even I say I'm not going to mention it, but it's okay. But those that has put it as a duty, gbogbo ẹni tẹ́ sọ pé tẹ́ máa ń ṣe àyẹn, ẹ̀ pé it is all the duty. Iṣẹ́ Olúwa náà lẹ́ ń ṣe yẹn. Ayọ̀ yín kó kún, kọ́lọ́run kó pín kò yín o. Thank you for being here. Bye bye, everyone. Jésù pa mí